Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ láàrin Portable àti Queen Dami, ìyàwó Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, ìyàwó Ṣẹ́gun Ògúngbè, Àtinúkẹ́ táṣìírí ńlá tó wà láàrin òun àti Wùmí Ajíbóyè? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àṣé òótọ́ lorin tí àgbà olórin jùjú nni Ebenezer Obey kọ pé ìjà ọkọ pẹ̀láya ẹ̀yẹ́ ẹ má má dá sí i, kó tóó tóṣù 6 wọ́n á parí ẹ̀ o. Ọ̀rọ̀ náà ti wá símúṣẹ láàrin ọmọbìnrin tó fẹ́ Aláàfin ìlú Ọ̀yọ́ tẹ́lẹ̀, Dámilọ́lá Ayọ̀bámi, tí gbogbo èèyàn mọ̀ sí Queen Dami, àtọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ ní Habeeb Òkìkíọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, ìdójútini àti finiṣẹlẹ́yà tí Portable fi ọmọbìnrin náà ṣe lásìkò tíjà ńlá wáyé láàrin wọn, ó jọ páwọn méjèèjì ti tún padà di ọ̀rẹ́ báyìí o, kì í sì í ṣọ̀rẹ́ lásán. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ọmọbìnrin náà ti ń fẹ̀yìn ẹ̀yìn rìn padà sọ́dọ̀ Portable, àjọṣe ìkọ̀kọ̀ sì ti tún wà láàrin wọn. Pẹ̀lú bí nǹkan sì ṣe ń lọ báyìí àti àṣírí tó tú sí akọ̀ròyìn wa lọ́wọ́, nígbà tí ó bá fi di ọjọ́ tàbí oṣù díẹ̀ sí i, ó ṣeé ṣe ká ẹ máa gbúròó Queen Dami nílé Portable tàbí kí ọmọkùnrin olórin náà ti gbalé tuntun fún un, nítorí arẹwà ti fẹ́ kó padà wá sílé báyìí o. Ẹ má wulẹ̀ ṣe hà, idán ti ń lọ láàrin àwọn méjèèjì, wọ́n sì ti ń fi style gbé jáde báyìí pé kí àwọn tí ó mọ̀ lè mọ̀ pé ìjà ti parí láàrin àwọn. Ohun tọ́pọ̀ èèyàn sì ń sọ ni pé bọ́rọ̀ yìí bá fi rí bẹ́ẹ̀ lóòótọ́, níbo làwọn agbọ̀nràndùn orí ayélujára yóò fojú sí? Ojú wo ni wọ́n fẹ́ máa fi wo Dami tí gbogbo wọn bẹ́wù sílẹ̀ tí wọ́n gbé apẹ̀rẹ̀ wọ̀, tí wọ́n sì ń gbìjà ọmọbìnrin tó ti fìgbà kan jẹ́ olórí láàfin Ọ̀yọ́ yìí ńgbà náà? Nítorí níbi tó ká wọn lára dé ńgbà náà, wọ́n tún dáwó fún un. Ohun tó ṣẹlẹ̀ ni pé ní bí ọjọ́ 2 sẹ́yìn ni Queen Dami gbé fọ́tò kan sórí ayélujára tó sì kọ síbẹ̀ pé agbára ti ọba, ẹwà tí ó lè ṣá láéláé. Ohun tí Dami kọ sábẹ́ fọ́tò náà nìyí táwọn olólùfẹ́ rẹ̀ gbogbo fi ń fìfẹ́ sí fọ́tò náà tí wọ́n sì ń kí i. Èyí tó sì ya àwọn èèyàn lẹ́nu nígbà tí wọ́n rí Portable tóun náà fẹ́ràn fọ́tò náà tó sì tún fi àmì ìfẹ́ sí abẹ́ rẹ̀. Ń làwọn kan bá ń sọ pé àbójú ń dà wọ́n ni, àbí kì í ṣe Portable ló wá fìfẹ́ hàn sí àwòrán Queen Dami yìí ni, tí wọ́n sì padà rí i pé lóòótọ́ lóòótọ́ òun ni. Ìyàlẹ́nu àti ìjọlójú leléyìí jẹ́ fún ọ̀pọ̀ tó rí i. Wọ́n ní kí tún nípàdé ọlọ́jà àtàsínwín, wọ́n ní kí ló tún pa Queen Dami àti Portable pọ̀ lẹ́yìn táwọn méjèèjì ti dàrú tí wọ́n sì láwọn ò lè padà sọ́dọ̀ ara àwọn mọ́. Fáwọn tó bá wà lórí ayélujára tí wọ́n sì ń fọkàn bóun tó ń lọ lọ, wọ́n ó rántí pé ètò orí ayélujára kan tí Queen Dami ṣe ló di wàhálà láàrin òun àti Portable, tọmọkùnrin olórin náà fi bá a jà pé ìyàwó ilé ni, kí ló ń wá lórí ayélujára, irú ètò wo ló ń ṣe. Lásìkò tó ń ṣètò ọ̀hún lọ́wọ́ ni Portable já wọlé tó sì ń ya fún un gidigidi. Ìjà náà sì lè débi pé ohun tó fàpínyà láàrin àwọn méjèèjì nìyí, nítorí ńṣe ni Portable bọ́ síta tó bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ọmọbìnrin yìí. Ọ̀sán kan òrùn kan ló sì lọ́ọ́ kó gbogbo àwọn ohun tó rà fún un kúrò nílé rẹ̀. Lásìkò náà ló tún fẹnu kọ tó sọ pé òun gbalé tó ní POB fún un tí ó sì sírú ẹ̀ ńlùú Ìbàdàn tọmọbìnrin náà ti wá. Ohun tó sọ yìí bí àwọn ọmọ ìlú Ìbàdàn kan nígbà náà. Ohun tó sọ yìí bí àwọn ọmọ ìlú Ìbàdàn kan nínú nígbà náà tí wọ́n fi láwọn ò gbọ́dọ̀ rí ìlú Ìbàdàn, èyí tó sì ṣàkóbá fún òde eré kan tí Táyé Currency pè sí Ìbàdàn nítorí kò lè lọ. Yẹ̀yẹ́ tí Portable fi ọmọbìnrin tó ti fìgbà kan jẹ́ olórí láàfin Ọ̀yọ́ yìí ṣe kì í ṣe kékeré rárá. Níṣẹ́ ló torí rẹ̀ gbé orin jáde tó ní 50,000 náírà làwọn ará Lẹ́kí tó lọ bá lẹ́yìn tó kúrò lọ́dọ̀ òun fi ń bá a sùn. Wàhálà náà pọ̀ débi pé Queen Dami dákú, táànú rẹ̀ sì ṣe àwọn èèyàn orí ayélujára débi pé níṣẹ́ làwọn kan gbé wá sórí ètò tí wọ́n sì dáwó fún un pé kó lọ́ọ́ fi bẹ̀rẹ̀ òwò kó máa ṣe. Wọ́n ní kò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ Portable mọ́, kó gbàgbé nípa rẹ̀ pátápátá. Èyí ló ṣe yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu ńgbà tí wọ́n rí Portable tó tún wáá fìfẹ́ hàn sí fọ́tò rẹ̀, nítorí àwọn méjèèjì ò tẹ̀léra wọn lórí ayélujára mọ́ tẹ́lẹ̀. Wọ́n ní Portable táwọn mọ̀ yóò ti tún máa jẹṣẹ́ ọmọbìnrin yìí lẹ́yìn, àti pé òun pàápàá kì í gbọ́ràn pẹ̀lú gbogbo ìlérí tó ṣe pé òun kò ní dọ́dọ̀ ọmọkùnrin olórin yìí mọ́, tó lóun kò lè fẹ́ ẹ padà mọ́. Ohun ìtìjú ló jẹ́ pé ó tún padà sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ohun táwọn kan ń sọ ni pé bóbìnrin bá ti ya lápá má ṣiṣẹ́, tó jọ̀lẹ tó fẹ́ràn owó ìfà, kò sí kírú nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ sí Queen Dami yìí má ṣẹlẹ̀ sí i. Wọ́n lówó Portable ló ń wá níwọ̀n ìgbà tóun pàápàá kò dára ẹ̀ lójú láti ṣiṣẹ́, àti pé pẹ̀lú gbogbo ìtìjú tọmọkùnrin náà mú bá a, níṣẹ́ lọ̀rọ̀ ẹ̀ dàbí ajá tó padà sídìí èébì rẹ̀.
Ẹnìkan tiẹ̀ sọ pé nígbà tóṣù yìí bá máa fi parí sí oṣù tó ń bọ̀, Portable tó jẹ́ pé ẹnu rẹ̀ kì í bò máa ti jáde láti tún sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin wọn. Ń làwọn èèyàn kan bá ń kọrin pé ìyá Tóyìn ṣe ká wọlé, ẹ ṣeun ẹ padà, ìjà ti tán láàrin Queen Dami àti Portable o. Àtinúkẹ́, ìyàwó Ṣẹ́gun Ògúngbè tú àṣírí ńlá láàrin òun àti Wùmí Ajíbóyè. Àtinúkẹ́ Ògúngbè tó jẹ́ ìyàwó àkọ́fẹ́ òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Ṣẹ́gun Ògúngbè ti jáde láìpẹ́ yìí, tó sì ti wá tàn mọ́lẹ̀ sí awuyewuye kan tó ń lọ láàrin òun àtìyàwó ọkọ rẹ̀ tẹ́lẹ̀ tóun náà jóṣèré Wùmí Ajíbóyè tó ti kúrò lọ́ọ̀dẹ̀ Ṣẹ́gun Ògúngbè báyìí, bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin méjì ló bí fún un. Ṣó pẹ́ táwọn èèyàn ti ń gbé kiri pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Wùmí àti Àtinúkẹ́ Ògúngbè, bí ìgbà tí Wùmí sì fọ̀bẹ ẹ̀yìn jẹ́ obìnrin náà níṣu ni pẹ̀lú bó ṣe fẹ́ ọkọ rẹ̀, àti pé ńgbà tí nǹkan fẹ́ lọ́kọ́ díẹ̀ fún Ògúngbè ni Wùmí kẹ́rù jáde ńlé ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin náà ti padà jáde tó sọ pé kò sóhun tó jọ rárá o, òun dúró tì í, òun ṣàtìlẹ́yìn fún un, ọmọkùnrin náà ló ṣàìdáa fóun. Ṣùgbọ́n ní báyìí, ìyàwó Ògúngbè tóun náà jóṣèré yìí ti jáde o, ó sì ti ṣàlàyé pé kò sóhun tó jọ pé ọ̀rẹ́ lòun àti Wùmí láti bẹ̀rẹ̀ kó tó wáá fẹ́ ọkọ òun. Ó láhìsọ lásán leléyìí nítorí àwọn ò kì í ṣọ̀rẹ́, àwọn ò sì súnmọ́ra àwọn rárá. Tinúkẹ́ nígbà tí ọkọ òun fẹ́ lòun wò ó pé kí àwọn súnmọ́ra àwọn gẹ́gẹ́ bíi tìyálé tíyàwó, tóun sì gbà tọwọ́ tẹsẹ̀, táwọn sì jọ ń ṣe kó tó di pé ìpínyà dé láàrin òun àti Ṣẹ́gun. Obìnrin yìí ní kí àwọn èèyàn fi mọ̀lẹ́bí Ògúngbè sílẹ̀ o, kí wọ́n yéé pariwo ẹbí àwọn, kí wọ́n sì yéé gbé ohun tí ò ṣẹlẹ̀ kiri nípa ìdílé náà. Ó ṣàlàyé báyìí pé èmi nìyàwó àkọ́fẹ́ lọ́ọ̀dẹ̀ Ṣẹ́gun Ògúngbè nígbà tí Ọmọ́wùmí sì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ tó jẹ́ ìyàwó kejì. Èmi pẹ̀lú rẹ̀ kì í ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ láti bẹ̀rẹ̀ kó tó fẹ́ ẹ. Kò sóbìnrin tínú rẹ̀ yóò dùn láti pín ọkọ rẹ̀ pẹ̀lú ẹlòmíín, ṣùgbọ́n nítorí ìfẹ́ àti ọ̀wọ̀ tí àwa méjèèjì ní fún ọkọ wa la ṣe di ọ̀rẹ́ lẹ́yìn tó fẹ́ Ògúngbè tán. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ fi mọ̀lẹ́bí Ògúngbè sílẹ̀ lálàáfíà. Wùmí kò fìgbà kankan jẹ́ ọ̀rẹ́ mi o, báyìí lobìnrin náà sọ. Ṣé láìpẹ́ yìí ni Wùmí sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan pé lóòótọ́ ni kò sí àjọṣepọ̀ kankan láàrin òun àti Ṣẹ́gun Ògúngbè mọ́, tó sì ṣàlàyé ohun tó fà á. Bẹ́ẹ̀ ló sọ pé Àtinúkẹ́ Ògúngbè tó jẹ́ ìyáálé òun kì í ṣe ọ̀rẹ́ òun láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n níṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í bú pé òun ló dalé Ṣẹ́gun Ògúngbè rú, àti pọ̀rẹ́ lòun àtìyàwó àkọ́fẹ́ ọkùnrin náà kó tó gbà mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Wùmí tún ṣàlàyé ńgbà náà pé òun ò ṣiṣẹ́ lábẹ́ Ṣẹ́gun Ògúngbè kóun tó fẹ́, kì í sì ṣe ọ̀gá tó kọ́ òun níṣẹ́ tíátà.